Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Gbogbo ọmọ Yorùbá, hey, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀ ń júníyàn, ẹnì kan ló mọ̀. Olóyè Sunday Igboho mà ti gba gbogbo ìlú kan báyìí. Ká máa dúpẹ́, ká máa jó, ká máa yọ̀. Lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú ti bẹ́ bọ́ta o. Bẹ́ẹ̀ ni, wọ́n ti ní pé olóyè Sunday Igboho, ó máa ṣe é tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ takuntakun. Àṣé gbogbo nǹkan tí àwọn ọmọ ológun Nàìjíríà tí wọ́n ń sọ fún wa látijọ́, àṣé irọ́ ni. Gbogbo awuyewuye tó ń lọ nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló dé tí àwọn èèyàn ṣe ń sọ gbogbo oríṣiríṣi àwọn ọ̀rọ̀ wọ̀nyí? Ẹ jẹ́ mọ̀ wípé eléyìí tí olóyè Sunday Igboho jáde tó bẹ̀rẹ̀ sí ní wọnú igbó, tó ń ṣe oríṣiríṣi, tó fún àwọn Fúlàní, tó fún wọn bíi wákàtí 2, gbogbo tó ń pàṣẹ tí gbogbo ẹ̀ táwọn Fúlàní dẹ̀ ń sá, tí oríṣiríṣi dẹ̀ ń ṣẹlẹ̀. Eléyìí ló mú kí gbogbo àwọn ọmọ ìlú tí wọ́n jáde, wọ́n ní ẹ dúró náà pé gómìnà Ṣèyí Mákindé, ó dàbíi pé àṣírí yín ti fẹ́ máa tú díẹ̀díẹ̀. Nítorí pé báwo lẹ ṣe máa ní pé èèyàn kan, Sunday Igboho nìkan, òun ni àwọn Fúlàní wọ́n ń gbọ́ràn sí lẹ́nu. Wọn ò dẹ̀ gbọ́ràn sí gbogbo àwọn ọmọ ológun, àwọn ọmọ ológun Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ ológun tẹ́ ẹ ní ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo àwọn sójà, gbogbo àwọn ọlọ́pàá, civil defence, gbogbo wọn, wọn ò lè kojú àwọn Fúlàní. Eléyìí ló jẹ́ kí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde síta. In fact, back to back ni àwọn èèyàn ń pariwo pé Ṣèyí Mákindé, Ọlọ́run ló máa dá fún gbogbo yín. Ẹ ń parọ́ fún wa látijọ́, ẹ ń ṣe gbá, ẹ ń ṣàwo. Ẹ rí i pé eléyìí ó ní agbára. Lọ́wọ́ yìí, ọmọ Yorùbá, ẹ máa gbàdúrà fún olóyè Sunday Igboho. Tí a bá rò lọ síwájú, tí a bá rò lọ sẹ́yìn, kí ni ẹ̀yin rò pé ó ń ṣẹlẹ̀ gangan nílùú yẹn? Lọ́wọ́ yìí, ká tiẹ̀ máa dúpẹ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ti fọwọ́ sọ̀yà pé ẹ wo bí gbogbo ẹ ṣe ń lọ yìí, nǹkan tẹ́ bá lè ṣe nínú igbó, ẹ máa ṣe. Ó dẹ̀ fún olóyè Sunday Igboho ní go ahead. Àwọn kan dẹ̀ jáde síta pé àbí gómìnà yìí ò fẹ́ kí gbogbo nǹkan ṣẹnu re ni lẹ́yìn tó ní pé kí olóyè Sunday Igboho má ti wọnú igbó. Ṣùgbọ́n pátápátá tún wá rò sẹ́yìn, a tún wá rí i pé ṣebí gómìnà yìí kan náà ló tún fọwọ́ sí pé kí ó dá o, kí olóyè Sunday Igboho kó wọnú igbó. Oríṣiríṣi ni àwa ń rò, because àwọn kan ń béèrè pé Pilado wọ̀, kí ni èrò tí nípa ọ̀rọ̀ yìí? Lẹ́yìn tèmi dẹ̀ fẹ́ fi èrò tèmi hàn, mo jẹ́ kán mọ̀ wípé bí gbogbo ẹ ti ṣe ń lọ yìí, ká ṣàfọwọ́lẹ́rọ́ ká máa wò, nítorí wípé àwọn gómìnà wa ní gbogbo ilẹ̀ Yorùbá, àní ní pé àwọn náà wọ́n gbìyànjú, a dẹ̀ ní ní pé àwọn gan pàápàá wọ́n fẹ́ kí nǹkan bàjẹ́, kò yé yín. Ṣùgbọ́n tá a bá fojú inú wò ó, kò yẹ kí àwọn agbésùnmọ̀mí kí wọ́n kán lágbára ju àwọn ọmọ ológun wa lọ. No, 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 no. Kò yẹ kí ó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá tún fi ọ̀nà míì wò á wò pé olóyè Sunday Igboho wọn ò gbójúlé bọn o. Ẹ mọ̀ pé àwọn kan wà, ìbọn náà gbójúlé, ìbọn kẹ̀dẹ̀ rèé tí ìwọ gbójúlé, ó lè bù ẹ́ lọ́wọ́. Yàtọ̀ sí ẹni tó jẹ́ pé Elédùmarè fi rán. Àbẹ́ẹ̀ rí nǹkan bí ìdí rèé tí gbogbo oríṣiríṣi àwọn èèyàn fi ń jáde tán fi ní pé pé ṣé olóyè Sunday Igboho ṣó fẹ́ da ìlú rú ni? Àwọn kan tí ń jowú pé ṣó fẹ́ da ìlú, àwọn ọmọ Yorùbá rèé o, tó ń sọ gbogbo àwọn oríṣiríṣi ọ̀rọ̀ yìí pé ṣó fẹ́ da ìlú rú ni, ṣó fẹ́ ṣe gbá, ṣó fẹ́ ṣàwo. At the end of the day, a ti sọ títí títí tí a tún máa máa tẹnu mọ́ pé ẹnikẹ́ni tí Elédùmarè gbé fún, ẹ̀yin ò ṣe gbà fún, ẹ gbà. Kí ló dé tí gbogbo yín ẹ̀ ṣe lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú olóyè Sunday Igboho kí gbogbo àwọn agbésùnmọ̀mí tó yẹ pé olóyè Sunday Igboho nìkan ló ń bẹ̀rù, kí gbogbo wọn sá dànù? Dó ó láwọn kan nú wọn tán ni pé kí olóyè Sunday Igboho kó mú, pé kí olóyè Sunday Igboho kó mú, kó send account number ẹ̀, báwọn máa send owó mọ́tò sí i. Ẹ mọ̀ pé gbogbo àwọn yẹn ẹnu lásán lọ́kàn níbi tí àjàkàrà. Ó ti ń bu gbogbo wọn lọ́wọ́. Àbọ̀rọ̀ mi ò yé yín, ó ti ń bu gbogbo wọn lọ́wọ́. Lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí gbogbo ẹ̀ ti ṣe ń lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde síta pé kí ló ń ṣẹlẹ̀ gangan náà, pé Thomas lè mọ̀ pé àwọn ò lè ṣe kán fi olóyè Sunday Igboho nìkan lẹ̀, kí wọ́n parí iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn kan wá wò pé no wonder tí wọ́n fi ní pé káwọn DSS Kán tẹ̀lé Olóyè Sunday Igboho wọnú igbó. Tẹ́ bá wò ó dáadáa, ẹ rí i pé àwọn DSS gan pẹ̀lú àwọn tí wọ́n tẹ̀lé Olóyè Sunday Igboho wọnú igbó. Dó àwọn èèyàn ní pé Olóyè Sunday Igboho, ẹ máa rọra ṣe o, ẹ rọra máa tẹ̀lẹ̀ o, nítorí pé ilẹ̀ ń yọ̀ o. Àwọn ará bíi náà. Ṣùgbọ́n nǹkan tó fi wá lọ́kàn balẹ̀ òun ni wípé kò ń ṣe Fúlàní ló wà lórí àlééfà. Ọ̀rọ̀ mi ò yé yín. Nígbà tí Buhari wà ńbẹ̀, ẹ̀rù lè máa bà wá wípé torí pé Fúlàní rèé, ṣùgbọ́n eléyìí ọmọ Yorùbá ló wà ńbẹ̀. A dẹ̀ ti ń rí bí gbogbo nǹkan ṣe ń ṣẹnu re. Oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ nínú igbó yẹn. Bẹ́ẹ̀ ni, inú igbó tí àwọn Olóyè Sunday Igboho tí wọ́n wọ̀, oríṣiríṣi ṣẹlẹ̀, ṣùgbọ́n ká dúpẹ́ wípé at the end of the day, wọ́n kojú àwọn ará bíi. Bẹ́ẹ̀ ni, wọ́n kojú àwọn ará bíi. Nǹkan táwa máa advice táwa máa sọ ni pé gbogbo ẹ̀yin olóṣèlú, ẹ jẹ́ ká máa rọra ṣe o. Ẹ jẹ́ kí ká fi ìmọ̀ ṣọ̀kan o. Tẹ́ bá lọ ń rò pé bí torí owó, tẹ́ bá lọ ń rò pé nítorí nǹkan tí ẹ fẹ́ jẹ, ẹ fẹ́ ṣe nǹkan tó yẹ kí ẹ ṣe. At the end of the day, wọ́n ní tá bá sọ̀kò sọ́jà, ara ẹni ni, ara ilé ẹni ló máa ń bà ó. Ẹ̀hẹn, because ẹ lè ní pé nǹkan kàn yín kò kàn yín. Ẹ rántí wípé ẹ lè wà ńbẹ̀ títí láéláé. Bẹ́ẹ̀ ni, ẹ lè wà ńbẹ̀ yẹn títí láyéláyé. Ìdí rèé tí ẹ̀yin náà ṣe gbọ́dọ̀ ṣe ìwọ̀n tó yẹ kí ẹ lè ṣe, because gbogbo bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé lọ́tùn, wọ́n ń jí àwọn èèyàn gbé lósì yìí, kẹ́ tó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó máa kan ẹni tẹ́yin náà mọ̀. Tẹ́ bá wò pé okay, gbogbo àwọn family yín wọn ò sí Nàìjíríà, ẹ rántí pé ọjọ́ kan ọjọ́ kan wọ́n máa padà wálé. Ẹ̀hẹn, tí wọ́n bá dẹ̀ lọ jí wọn gbé, ó máa wà too late nígbà náà lọ́hùn. Àbí ọ̀rọ̀ mi ò yé yín? Ẹ̀hẹn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn náà, bí nǹkan ta ti rí bàbá yẹn, bàbá tí ń ṣe, wọ́n ń ṣe bẹbẹ. Bàbá ń ṣe bẹbẹ, ẹ ká gbàgbé politics. Bàbá ń ṣe bẹbẹ, ṣùgbọ́n bẹbẹ tẹ́ ń ṣe, ẹ túbọ̀ tẹra mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ túbọ̀ tẹra mọ́ ohun gidi tẹ́ ń ṣe yẹn kí gbogbo ẹ̀ kó lè ṣẹnu re. Ẹ túbọ̀ tẹra mọ́ because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń watch yín. Everybody wọ́n ń watch, wọ́n ń wò yín, wọ́n ń wo ohun tí ẹ fẹ́ ṣe. At the end of the day, àdúrà tá à ń gbà ni pé kí gbogbo ẹ̀ ṣẹnu re. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹ bẹ́ ti ṣe gbà fún Olóyè Sunday Igboho láti wọnú igbó yẹn, láti federal wá sí state, ó dà bẹ́ẹ̀. Ẹ máa fi àdúrà àti àwọn irinṣẹ́ gidi tí wọ́n need, because àwọn Olóyè Sunday Igboho àtàwọn ọmọ wọn, wọ́n need àwọn ìbọn tó dáa. Àwọn Fúlàní yẹn ò lè máa lo àwọn ìbọn gidi kí àwọn ọmọ ìlú kán wá máa lo, kò yé yín, káwọn tó fẹ́ gbà wálẹ̀ lọ́wọ́ wọn kán wá máa lo ìbọn tí ò tó. Though Olóyè Sunday Igboho ní pé òun ò gbójú lé ìbọn, ṣùgbọ́n síbẹ̀ àwọn tó ń tẹ̀lé Olóyè Sunday Igboho wọ́n need ẹ̀. Táwọn Fúlàní tó bá rí pé okay, ẹ̀yin gan pàápàá nǹkan tẹ́ gbé dání ẹ̀ ṣeré, ẹ̀rù á bà wọ́n, wọ́n á sá kúrò ńbẹ̀ because gbogbo fídíò yẹn bó ṣe ń lọ ló ń rí. Àfi tá a bá ń tanra wa ní everything ló ń rí, wọ́n wò pé okay, nǹkan tó ń gbé dání rèé, kò sí wàhálà. Tá a bá jù ú lẹ́ẹ̀kan, ó yé yín, àfi kí Elédùà kó ṣàánú wa. Bẹ́ẹ̀ ni ẹ̀yin wa, kò ní ju báyìí lọ o. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹnà. Ẹni tó bá lá má bọ̀ là ní dé bá, kí Elédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.